Aláròye máa wí o.
Èyí ni ohun tí mọ̀lẹ́bí Yétúndé tí Àáfáà Abdulrahman kún bíi ẹran ńìlọrin sọ. Lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 15 oṣù kejì ọdún 2025 yìí làwọn mọ̀lẹ́bí Lawal Hafsa Yétúndé, akẹ́kọ̀ọ́ iléèwé olùkọ́ni àgbà tìpínlẹ̀ Kwara nílùú Ìlọrin, bá Aláròye sọ̀rọ̀ lórí bí àáfàá kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Abdulrahman Muhammadu Bello ṣe pa ọmọ wọn tó sì kún bí ewúrẹ́. Ní báyìí, mọ̀lẹ́bí ọmọbìnrin náà ti ń béèrè fún ìdájọ́ òdodo lórí ìṣẹ̀lẹ̀ náà. Lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 14 oṣù kejì ọdún yìí ní ọwọ́ ọlọ́pàá tẹ àáfàá yìí tó ń gbé ní agbègbè Ọ̀fà Garage, ṣùgbọ́n tó jẹ́ ọmọ Ìsàlẹ̀ Kòtò nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara, tí wọ́n sì bá àwọn ẹ̀yà ara ọmọbìnrin náà lọ́wọ́ rẹ̀ pẹ̀lú àwọn oògùn àti àáké tó máa fi ń kun àwọn obìnrin tó bá ti gbé lọ sílé. Àkóló iléeṣẹ́ ọlọ́pàá Kwara ní àáfàá Abdulrahman wà báyìí láti ran àwọn ọlọ́pàá lọ́wọ́ lórí ìwádìí wọn. Akọ̀ròyìn Aláròye ní Kwara, Ibrahim Alágúnmu, ṣàbẹ̀wò sí àwọn ẹbí olóògbé. Èyí lohun tí mọ̀lẹ́bí Yétúndé bá Aláròye sọ nípa ìṣẹ̀lẹ̀ náà.
Ibrahim Lawal Adéfalú, tí mo jẹ́ bàbá Lawal Hafsat Yétúndé Adéfalú, tí a discover lánàá wípé Abdulrahman Bello tó jẹ́ ọmọ ìdí ìsìn nísàlẹ̀ kòtò ó ṣekú pa fúnra ara rẹ̀ ló jẹ́wọ́ fún àwọn ọlọ́pàá. So báyìí báyìí bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, wọ́n ti move case ẹ̀ lọ sí state CID, ó sì wà pẹ̀lú wọn láti tún máa ṣe further investigation lórí àwọn wo ni wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀, àwọn wo ni wọ́n ń ta àwọn oríkèéríkèé ara yìí fún. Tó bá yẹ pé òun náà ní bá ń lò ní, ibo làwọn part yòókù, ibo ni wọ́n kó sí. So ó wà ní state CID báyìí báyìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹnu èyí tí ń dààmú ẹ̀mí wa tí sì tún ń pa wá lẹ́kún further lórí ikú ọmọ yìí, òun náà ni wípé kí èyí tí ó máa pa wá lẹ́kún further ní ká má rí ìdájọ́ òdodo. A nígbàgbọ́ nínú Nigerian police púpọ̀ torí pé èyí tí wọ́n ṣe yìí gan ó jọ wá lójú. So wọ́n ṣiṣẹ́ tó mọ́yán lórí bí wọ́n ṣe unravel, bí wọ́n ṣe ṣe àwárí ọmọ wa fún wa, bó tiẹ̀ jẹ́ bó jẹ́ pé òkú ni wọ́n padà rí. So a rọ ìjọba ìpínlẹ̀ Kwara, a rọ Nigerian police lápapọ̀ àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti bá wa tẹ̀lé case yìí débi tí ó bá yẹ láti rí ìdájọ́ òdodo gbà, nítorí wípé ní irú rẹ̀ ti ń ṣẹlẹ̀ tí a kì í mọ ibo làwọn ọmọ rá sí, tẹ́ pé ìgbà tí ó bá fi di ọdún kan, ọdún méjì, family ó gbàgbé pé ọmọ àwọn tiẹ̀ wáyé rí. Àmì lè tọ́lọ̀ ń tú àṣírí rẹ̀ yìí, kíjọba ó ṣàfihàn pé ìdájọ́ òdodo ṣì ń bẹ ní Nàìjíríà, àtijọba Kwara àtijọba national, kí wọ́n bá wa fi ọwọ́ òfin tó ní agbára mú ọ̀rọ̀ case tí ó wà nílẹ̀ yìí, torí pé ọgbẹ́ ọkàn ni yóò máa jẹ́ fún àwa tí a jẹ́ bàbá Hafsa kí a tún máa rí Abdulrahman nínú ìgboro kó máa rìn kó tún máa sọ̀jìká sí wa. Nítorí ìdí eléyìí, a rọ ìjọba ìpínlẹ̀ Kwara àti gbogbo àwọn agency tọ́rọ̀ kàn tí ó yẹ kí wọ́n dá sí ọ̀rọ̀ yìí, kí wọ́n bá fọwọ́ gidi ọwọ́ pàtàkì mú so that a lè rí ìdájọ́ òdodo gbà.
Zikrulai Abdulkareem Jonkoto, tí mo jẹ́ àbúrò dádì Hafsat Yétúndé tí a ṣe a ṣàfẹ́kù ẹ̀ nílé ní ìrọ̀lẹ́ ọjọ́ on 10 oṣù tá a wà yìí, February tá a wà yìí. So bá a ṣe wá ọmọ yìí pé ọmọ yìí ti miss, gbogbo akitiyan wa, a lọ report fún àwọn ọlọ́pàá ọjà ọba nílùú Ìlọrin. Wọ́n dẹ̀ bá wa tracking nọ́mbà, gbogbo àwọn nọ́mbà tí wọ́n lè fi get ibo lọmọ yìí wà. So wọ́n ṣáà padà get ẹ̀. Ẹni tó dẹ̀ get tán mú ní àkọ́kọ́ pé bóyá ẹni tí èèyàn máa suspect pé kinní, òun náà ni adé ìwà àbàjẹ́ yìí sí mọ́ lérí. So orúkọ ẹni náà ń jẹ́ Afa Abdulrahman Muhammadu Bello Ìdísìn ní Ìsàlẹ̀ Kòtò ní Ìlọrin. So ó padà jẹ́wọ́ fáwọn ọlọ́pàá nígbà tí ó ti rí i pé kò sọ́nà àbáyọ kankan mọ́, pé òun lòún ṣekú pa Hafsat. So inú bí a dẹ̀ ṣe mọ ọmọ wa, ọmọ wo ṣe ọmọ tó máa ń rìnrìn kùnrin but Abdulrahman, ìgbà tí àwọn ọlọ́pàá kó àwọn nǹkan dé nínú ilé ẹ̀, a rí i pé àwọn oògùn, àwọn àṣẹ, àwọn nǹkan tó yẹ pé ritual something tó yẹ pé ó lè fi control ọmọlàkejì láì jẹ́ pé èèyàn intention láti wá, so wọ́n bá nínú ilé ẹ̀. So òkú ọmọ náà tí àwọn ọlọ́pàá tẹ̀lé pé káwọn gbé òkú ọmọ jáde, pé ìgbà tó sáà ti pa á ṣáà gba òkú níbi tó gbé sí.
Ìgbà tó débẹ̀, àwọn nǹkan tó gbé jáde, ó gbé ọwọ́ ọmọ wa méjèèjì jáde, tá a dẹ̀ mọ̀ pé ọwọ́ ọmọ wa náà ni, because lélè tó lé jáde tó wà lọ́wọ́ ẹ̀, ó wà ńbẹ̀. Then bàtà tí Yétúndé wọ̀ jáde, ó wà nínú ilé ẹ̀ tó kó jáde. Àwọn bíi ẹ̀jẹ̀, ó rọ ẹ̀jẹ̀ sínú bíi plastic ike kan, ó dẹ̀ kó àwọn ẹran body rẹ̀ díẹ̀díẹ̀ bọ́, gbogbo ẹsẹ̀ ní orí ní àwọn gbundúkú yòókù, ó lóun ti sọnù. Ṣùgbọ́n táwọn ọlọ́pàá ọjà tán ṣiṣẹ́ wọn débi tí ó yẹ kán bá ṣe wọn dé, wọ́n refer rẹ̀ lọ sí headquarter ní Ìlọrin ní GRA. So ibẹ̀ yẹn ni ìwádìí ti ń lọ lérí pé wọ́n máa wádìí pé ibo ni gbogbo àwọn body ọmọ yòókù wà tó ti máa jẹ́wọ́ fún wọn. Bọ̀ǹkan tá a kàn ń retí lọ́wọ́ ìjọba Nàìjíríà ni pé tírú ìwà báyìí bá ń tẹ̀síwájú lọ, ìwà àbàjẹ́ yóò máa tẹ̀, yóò máa lọ náà ni. Since tọmọ yìí ti jẹ́wọ́ pé òun lòun pa á, nídìí ìdájọ́ òdodo ní kíákíá látọwọ́ state, láti state dé federal level, ká bá wa fi ìjìyà tó tọ́. Lóòótọ́ ọmọ wa ti lọ, but wọ́n gbọ́dọ̀ bá wa fún un ní ìdájọ́ òtítọ́ tí ó dẹ̀ wà tí gbogbo ayé ó mọ̀ pé wọ́n ti dá ẹjọ́ yìí, tí ó ṣe pé bóyá a tún padà máa rí Abdulrahman yìí níta tó máa jẹ́ egbò ọkàn méjì fún wa pé ó pa ọmọ wa, lè rọ́mọ wa mọ́, àdẹ̀ tó ń rí òun náà. So àdájọ́ yẹn lọ́wọ́ ara wa, àfẹjọ́ yẹn lẹ̀ fúnjọba bọ̀, à ń retí èsì tó jẹ́ èsì tó tọ́ lọ́wọ́ government láìpẹ́ báyìí, wọ́n bá wa dájọ́ òtítọ́ lérí ọ̀rọ̀ ikú Yétúndé Lawal Adéfálú.